So Koiki Media bring you the world closer to your doorstep. Today being the 12th of October 2024.
Adúwakọ lórí ọ̀dọ́ ní
Olórí ọ̀dọ́ gbogbo ọ̀nà ọ̀hún yẹn nìyẹn.
Ṣé ti bẹ̀rẹ̀?
Yeah.
Àwa ti náwó nínú
Òní 12, ọjọ́ 12 oṣù kẹwàá, October 2024.
ní ilé méje àwa ti sọ bẹ́ẹ̀.
Olórí ọ̀dọ́ méjì
Wà ní ìlú Ìjẹ̀bú Igbó ní ìpínlẹ̀ Ògùn.
nílùú Ìjẹ̀bú-Igbó Ẹ mú kí ẹ̀yin bàbá wa, inú wa dùn wípé àwa bá yín ní àlejò lẹ́nu.
Ṣe náà nà.
Láti wá ṣe Yorùbá Nation awareness.
Wíwá ta wá, àwa ti rí Àwa ni à ń ṣe Yorùbá Nation.
Mo ti débẹ̀ aago 2.
So tó dẹ̀ bí i pé kí nìdí tá a sọ pé a fẹ́ ṣe Yorùbá Nation náà ni wípé tẹ́ bá wo nípa ti èdè àwa Yorùbá, ẹ máa rí pé ìkan náà ni. Ẹ ṣáà rí mi rí, mi ò dẹ̀ rí yín rí, ṣùgbọ́n bàtà yẹn ń sọ̀rọ̀, ẹ rí pé inú wa ń dùn, a dẹ̀ à ń sọ̀rọ̀ dáadáa gẹ́gẹ́ bí pé ọmọ Yorùbá ni wá. So òun ló bí nǹkan tẹ́ ń pa fi sọ pé Yorùbá Nation a gbọ́dọ̀ gbà. Tẹ́ bá dẹ̀ wo lu Nàìjíríà, ẹ máa rí pé oríṣiríṣi èdè ló wà ńbẹ̀. Ẹ wá rí pé bá ti Ìgbò bá ti bọ́ sáàrin wa, ẹ rí pé èdè wa máa ń dàrú. Táwùsá bá bọ́ sí wa láàrin, ẹ máa rí pé èdè wa ń dàrú. Òun ló fi wá ọ̀pá wá pé láti lè jẹ́ pé a fi lè dúró pẹ̀lú àṣà àti ṣe wa àti èdè wa, òun la fi ní pé sẹ́ Yorùbá Nation òun ló lè ṣe ṣòye yín. So nǹkan tó yẹ kó fà tá a fi wá sí ìlú Ìjẹ̀bú-Igbó lónìí nìyẹn. Láfi ká kọ́ kí ẹ̀yin tẹ́ jẹ́ bí òtúkọ̀ nínú ìlú. Inú mi dẹ̀ dùn pọ́n ní pé ẹ̀yin lólórí ọ̀dọ́ níbèjì, bẹ́ẹ̀ náà ni bàbá wa náà, bàbá wa VGN, akí àwọn náà.
Ní àdúgbò wa
Ní àdúgbò wa kan níbèjì Ní ọ̀nà Ìdágòlù, olórí ọ̀dọ́
ní ọ̀nà Ìdágò.
nílùú
nílùú
Ìjẹ̀bú-Igbó.
Ìjẹ̀bú Igbó.
Òkè Àgbò. So ibẹ̀ ni a wà báyìí. So nǹkan tó yẹ àwa ṣe níbí nìyẹn. So bá dẹ̀ yẹn nípa fẹ́ ṣe, a fẹ́ wọnú àwọn ọjà láti fáwọn èèyàn wa ní flyer, láti jẹ́ kó mọ ìdí nǹkan tẹ́ pàtàkì tá a fi wá síbí. So kò yẹ jẹ́ nìyẹn sá.
Bàbá náà fẹ́ bá a gbé tajútajú wá.
Ẹ bá gbóhùn sókè rẹ̀.
Orúkọ tèmi ní Rafiu Akíndésí. So láti abẹ́ kábíyèsí Òkè Àgbò, Ọlọ́run jẹ́ kó pẹ́ fún wa.
Àṣẹ.
Ọlọ́run jẹ́ kó rí ìlú ìsìnkú.
Àṣẹ.
Agbára ẹni tí ó dà lórí ìlú, Ọlọ́run jẹ́ kó wọlé.
Àṣẹ.
Tó wà nínú ìlú, ẹsẹ̀ ara ẹni kó fi rìn jáde.
Àṣẹ.
Ohun tẹ́ ẹ gbé wá, agbára Ọlọ́run, àwa náà bá yín gbàtà ayọ̀tà yìí.
Ee, ẹ ṣeun.
Àwa náà tá a bá dé abúlé méjì wa, à á sọ fún yín. Bí a ti wá lè lọ́sìn ara wa, ó wá kó sọ́wọ́ yín. Bàbá Ọlọ́run Nígbà táwọn bàbá bàbá kìíní, bàbá kejì, àwọn ni wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ.
Ó ti dàṣẹ.
Ṣẹ́gbọ́ àlejò lèmi náà jẹ́ nínú ìlú yìí láti Ọ̀ṣun State. Ṣùgbọ́n bí a ti sọ pé bí kan wọ́n ti fi mí jẹ youth leader wá bí àti Edo State. Wọ́n tún ní tọ̀ àwọn ó tún padà lọ sí Youth leader fún mi níbí.
Youth leader.
Àdúpẹ́ fọ́ pé olóòjì ojú orí mi náà, Ọlọ́run jẹ́ kí n jọra mi lójú. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n bá sì wá mú ọ̀nà tí a fi jọ ríra wa kó jọ tí yóò fi fọ́sàn, àwọn náà wọ́n tì lẹ́yìn.
Ó di dandan.
Bàbá Ọlọ́run nípa wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Àní sí àní sí o.
Àṣẹ, ẹ ṣeun sà.
Ẹ ti cover, ẹ ti cover camera. Ẹ tọ̀nà ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Ọkọ̀ gómìnà àtijọ́ kó síbí, ẹ má pẹ̀gbẹ́ ẹlẹ́kùn àti ṣe síbí.
Ẹgbẹ́ kínní yẹn tó títí wọn lọ́rùn. Cover camera tó títí wọn lọ́rùn.
Ọba Òṣèlú.
Àwọn daddy náà fẹ́ sọ̀rọ̀.
Ok, kọ́ má gbé àrà.
Nǹkan tó wà lórí
Èmi tọ́lá tèmi ò lé púpọ̀ bí kò ṣe pé Ọlọ́run bá máa gbé alékè gbogbo àwọn ọ̀tá tó ń lépa wa yìí. Ọ̀rọ̀ tèmi ò lé púpọ̀. Ẹni tó bá ní kò ní rí bẹ́ẹ̀, a máa tẹ sáré ẹ̀ mọ́lẹ̀ ni.
Àṣẹ.
Ọ̀rọ̀ tèmi ò lé.
Bóyá jẹ́ nìyẹn.
Tó bá jẹ́ pé ńjọ́ tí aláyé ti dáyé náà sọ pé àgbẹ̀dẹ tó kira, gbogbo ẹnikẹ́ni tó bá ń pèrè ọmọ Yorùbá sáìdá, wọ́n máa di àfìsẹ́yìn tí Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Ẹnikẹ́ni tó bá ń sọ pé ọmọ Oòduà pé n tó ń ṣe ó ń bòun nínú, àbáwọn fẹ́ gba ilẹ̀ bàbá mọ́ wa lọ́wọ́, ọjọ́ tí kéré jù bàbá ta egbò ló ń forí lélẹ̀ pa o. Ilẹ̀ pa nìyẹn máa ti lọ́ máa jayé tiẹ̀.
Àṣẹ.
Tókè tó bá dénú lẹ̀ pa ara ò kì í dẹ̀ o. Ilẹ̀ pa nìyẹn máa ti lọ́ máa jayé tiẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Lógùrè wa.
Ẹ ṣeun sà.
Ẹ ní ọ̀rọ̀ wa kò má pọ̀. A rí i pé bí a ṣe sọ yìí sìn ó dáa. Ṣé ń gbọ́n sìn?
Àgbọ́yé.
Àwa dẹ̀ rí i pé nínú ìlú yẹn jẹ́ kan gẹ́gẹ́ bí ọba àṣegùn. Ǹjẹ́ ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwa yìí láti ọ̀dọ̀ Èwo lẹ lè fi dá wa lójú mẹ́fà?
Ẹ máa nọ̀nà gbé.
Tó bá dìgbà báyìí, àwọn ọmọ ẹgbẹ́ wọn á pọ̀, ó ti di ṣíṣe nìyẹn o.
Ẹni tó ṣẹlẹ̀ ní pé táàmù meeting kan sì mo ti gbàgbé ìjọ la ṣe meeting last.
Ẹ jẹ́ má bínú.
Mo ti gbàgbé, but mo fi ń dá yín lójú pé n tó ṣẹ̀ látọ̀n 20, tẹ bá fẹ́ wá bẹ̀ wá wò, ẹ wá bẹ̀ wá wò kẹwọ́ bá ṣe pọ̀ tó.
Yorùbá Nation, bóyá jẹ́ nìyẹn.
A ti mú ọjọ́ tuntun Ẹ ti mọ̀
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ó ti lọ nìyẹn.
Wọ́n sọ pé àwọn, ẹ wo ọ̀gá fídíò ẹ̀ ni wọ́n lọ́mọ iṣẹ́ rẹpẹtẹ.
Pẹ̀tẹ́.
Wọ́n ní ọ́fíìsì ọ̀tọ̀ ń tí èèyàn mọ́, ẹ wo kí wọ́n bẹ̀rẹ̀.
Àti rí.
So àdẹ̀tí mọ̀ àti VGN àti kí wọ́n ti ń pè
Kò sí wàhálà.
Odùduwà Warrior.
Odùduwà Warrior, OPC.
All of us, all of us.
Ìkan náà ni wá, Àgbẹ̀kọ̀yà.
Tó bí èsì nǹkan tó tábà ti ṣùpọ̀, tábà ti di pé èso bẹ́ẹ̀.
So bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó ọwọ́ kan máa dìde.
Ẹrù ẹnìkan.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn la ṣe gbọ́dọ̀.
Kọ́kọ́ kí àwọn tó jẹ́ àwọn akọni wa.
Àwọn eléyìí tó jẹ́ olórí ọ̀dọ́, àwọn náà ń try o. Wa gbogbo side òye ni àwọn Fúlàní ti lọ ń ṣá wọn tẹ́lẹ̀, tó máa kó wọn dé, tó máa bá mi ṣeré bẹ́ẹ̀, wá mọ́ ọ lọ sí ilé kábíyèsí, tó máa orí báyìí mọ́lámù ṣá wọn ní orí mi gbàgàdà, tó ń bá fún yín láwọn kinní mi bì níbi tí wọ́n ti ṣá wọn ní orí gbogbo. Inú mi dùn tọ́lọ́run fi ká ẹni náà mọ́ bí mo dẹ̀ wọ́n pé tó ń bá wà láàrin wa, ẹ̀yin náà mọ̀ pé tẹ́ bá ṣe ẹ́ àmàjọ dúró.
Tó bá ti dé abúlé, pa àwọn tó bá péjọ.
Máìlì mẹ́rin mẹ́ta.
Kò sí wàhálà.
Ọjọ́ mẹ́jọ mẹ́jọ láti wá ṣe meeting.
Tẹ́ ẹ bá ṣe conclude àti wá bẹ̀yìn wò òṣòro.
A máa wá lọ́wọ́ kan tó bá ti pè wá, à ń bọ̀, ó dàṣẹ.
Nígbà tí ní on 20 wá kí n wá abẹ́ bọ̀, àwọn náà máa.
On the 20, jẹ́ on the 20 kábẹ́rẹ́
On the 20 of this month.
Ṣé ti this month ni àbí
kábẹ́rẹ́ meeting.
This month.
This month, okay.
Tí wọ́n ti dọ̀ 20 yẹn, lágbára Ọlọ́run.
Kábẹ́rẹ́ meeting rẹ̀.
Sí wàhálà, bẹ́ẹ̀ ni.
Wà ń bì láti abúlé.
Ẹ ṣeun sà.
Ṣe láti máa remind ara wa ń bí pé ẹni tó bá dẹ̀ ti rí kó Ẹ tuntun gbé mi àṣẹ Ọlọ́run, ẹ ti tún gbé mi Àbí.
Bẹ́ẹ̀ ni, ah. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó ti di iṣẹ́ nìyẹn. Ó ti di iṣẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó sá lọ, a máa pè wọ́n.
A máa pè wọ́n padà, bẹ́ẹ̀ ni, tó sá lọ.
Pè wọ́n padà.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀yọ kan ni wá.
Àwọn sàtánì kan tó sá ṣọtírẹ́ mi
Àwa kékeré wọn mú ní.
Ojú ọ̀n lè fi.
Mo ń bọ̀. Ohun kan ta gan o.
Ẹ̀kọ́ tiẹ̀, ẹ̀kọ́ tiẹ̀.
So Koiki Media, bringing the world closer to your doorstep. Lẹ́ẹ̀kan tí a wà ní ìlú Ìjẹ̀bú Igbó, ibi tí a ti wá ṣe Yorùbá Nation awareness láti lè kéde ìhìnrere Yorùbá Nation lẹ́ẹ̀kan sí fún àwọn èèyàn ní ìlú Ìjẹ̀bú Igbó. Bákan náà ni a sì ti lọ sí ọ̀dọ̀ olórí ọ̀dọ́ ní agbègbè ibi tá a wà ní ìlú Ìjẹ̀bú Igbó yìí náà. So a sì ti lọ fi tọ́ wọn létí lẹ́yìn ìgbà tí a ti lọ sọ́dọ̀ ọba tán. So nísìnyí, à ń dúró de àwọn comrades kí wọ́n bọ́ta láti continue awareness yìí. So that's it. So Koiki Media, bring the world closer to your doorstep. Ìwọ́de ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní pẹrẹu nísìnyí. Ẹ jẹ́ kí gbogbo wa ká tají, gbogbo wa tá ti sùn tẹ́lẹ̀, ẹ jẹ́ ká tají. Yorùbá Nation ò tí kù, kò dẹ̀ lè kú láíláí. Is a movement and the movement continues. So until we achieve our aim. Even if we achieve our aim, we must still always let people know that Yorùbá Nation must be sustained. Yorùbá Nation gbọ́dọ̀ dúró, kò gbọ́dọ̀ kú. So that is one thing. So ẹ̀yin náà wo bí ó ṣe ń lọ nísìnyí báyìí. Gbogbo wa ni a mọ̀ nǹkan tó ń lọ nísìnyí. Àṣà lè sọ pé ojú wa fọ́, a lè sọ pé etí wa di àárín tó ń ṣẹlẹ̀. Kí ló fa ohun tá a ṣe ń béèrè Yorùbá Nation? Gbogbo wa la mọ̀ ní pé ìdí ẹyọ kan ló fa gbogbo ìdí tí ó fa nǹkan tá a fi ń béèrè Yorùbá Nation. Ìdí ẹyọ kan tó kọ́kọ́ fà á tó tóbi jù lọ, òun ni pé a kì í ṣe Nàìjíríà láti ilẹ̀. We were Yorùbá before Nigeria was created. So ẹ get ẹ bẹ́ẹ̀ yẹn sìn. So we were Nigeria, I mean, we were Yorùbá before Nigeria was created. I'm sorry. So nǹkan tó fa ìdí tó wá pọ̀ ya pẹ́rẹ́ tá a fi ń béèrè Yorùbá Nation nìyẹn, because Nigeria ti fún ó ti cause many problems nílẹ̀ Yorùbá yìí. Nàìjíríà táwọn pè Nàìjíríà yìí, ó ti cause many problems nílẹ̀ Yorùbá yìí. So awareness ti bẹ̀rẹ̀ báyìí. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bring the world closer to your doorstep.
Ìgbowó.
Wọ́n fẹ́ jà wọ́n.
So awareness ti bẹ̀rẹ̀ báyìí nìyẹn. A ti ń lọ sínú ìgboro ká lọ sọ fáwọn èèyàn nípa orílẹ̀-èdè Yorùbá, ìdí pàtàkì tá a ṣe gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà tí ó ti ṣe wá ní ọṣẹ́ tó pọ̀ jù yìí. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kò tí tán láíláí tán àti tá a bá kúrò ní.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀ wá pàṣẹ. Má wo gbùngbùn níwájú o.
Ẹgbẹ́ láì.
Tá a bá ṣiṣẹ́ lẹ́nu, tẹ́ bá máa dé bí lọ́ọ̀dì 20, ẹ̀rú máa pa yín. Èmi ò ẹ ṣó mọ̀ ọ́.
Ojú ìmọ̀ bí ọlọ́ọ̀lúwa.
Àtàwọn ẹlẹ́sìn yẹn náà.
Àwọn àgbà.
Mo ọba ẹ̀rọ ṣé òpàdé òjò wa. Ògòdó ẹ wá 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 kéré bẹ́ẹ̀ ló pè ẹ́. Yóò balẹ̀ sẹ́yìn náà ń ṣe. Wọ́n ti máa gbọ́ fọ́ a sọ pé Yorùbá ọ̀ ń lọ, Ìgbò ọ̀ ń lọ, ìyá yìí pọ̀ jù tí olóyè Májàsọ́lá Sunday Igboho tó torí ẹ̀ ní bá wa ń lé àwọn Fúlàní. Gbogbo wa tá a fẹ́ dá dúró yẹn, òun la ṣe jáde fún awareness pé èso bíi kì í sọ̀rọ̀ ẹnìkan. Àbí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yín lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀, lódìdí lódìdí, àbọ̀tẹ́yìn lọ́rùn yìí, ṣíṣá lórí ṣíṣá lẹ́yìn lórí ilẹ̀ bàbá wa tá a dáko tá a lè lọ bẹ̀, tó di wàhálà tó dogun dọdẹ. A sọ pé fẹ́ afẹ́dádúró àwọn ẹgbà ẹ bá ní máa pín fún wọn. A dẹ̀ máa bẹ̀rẹ̀ meeting yìí ní on the 20 láago 4. So ní on the 20 kájọ ṣe meeting.
Nílò láago 4 àbí?
Ní ọ̀dọ̀.
Nílé abáṣeré bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ yín lọ́hùn, òkè àmọ́lé wọn.
Àwọn ilé nísàlẹ̀ lọ́rùn.
Láago 4 àbí?
So àwọn bàbá sì sọ pé aago 4 ní ká fi sí àti àwọn olórọ̀dọ̀.
Iṣẹ́ kìíní kan bọ̀.
Káà náà bẹ̀rẹ̀ ẹgbẹ́ tiwa.
Iṣẹ́ kìíní.
Kọ́ mọ̀ pé gbogbo ẹ̀tọ́ ìjà tó ń jà ń lù, àwa náà gbẹ̀yìn. Àbí ẹni tó bá sábà lé nǹkan wá ṣàjà fún, ṣé kò yẹ gbogbo ìjà tó ń jà yìí, ṣó yẹ káà náà ká gbẹ̀yìn bẹ́ẹ̀? Tó bá ń jà ní Ṣàgámù, tó bá ń jà ní Ìjẹ̀bú-Òde, táwọn ti lẹ́yìn àwọn diaspora tó bá ń jà, ó yẹ káà náà rí pa sàmbí, ó yẹ ká rí pa sàmbí.
Wọ́n ṣe ní
Ẹ̀ wọ́n ṣe lọ lẹ́yìn làwa náà ṣe ògòdó.
Fún
Ẹ̀yin yìí lẹ́nu.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ká dẹ̀ wọ́n pé gbogbo wàhálà ìdààmú tó ń ṣẹlẹ̀ yìí, tá àgbàlagbà bá tẹ̀ tí lè sáré, ẹ̀yin yútọ̀ ẹ̀ dúró pé ẹ̀tọ́ wa ní wọ́n lè wọlé kẹ́ wa máa pa wá lórí nǹkan wa. Reason tí àfijáde awareness ni fún ti Yorùbá Nation. Irú eléyìí tí Ìgbòho ń sìn, olóhùn jà fún wa, òun nìkan ló máa jà ń Jẹ̀bú, tó ń lọ jà ní Rẹ́mọ, tó máa lọ sí Ìlọrin, tó ní wọ́n ń pààyàn ní Ìlọrin, òun nìkan náà ló máa ṣe. Àwa náà àti ẹ̀ kán tó tẹ̀ sọ pé ẹ wá gbèjà wa sí báwa náà àti ẹ̀ tó fẹ́ mú wa jáde nìyẹn. Tá a dẹ̀ máa bẹ̀rẹ̀ meeting náà dìde nígbà gbogbo mẹ́rin.
Fún
A ti ń ṣe tẹ́lẹ̀ o, ọ̀lẹ ìrẹ̀wẹ̀sì ló mú wa padà o. Bẹ́ẹ̀ tí gbàtà wá di pé ọ̀rọ̀ yìí máa ń dé tọ̀.
Ó tún wá ń lágbára, ó dẹ̀ tún ti ń
Ó mà dẹ̀ ti ń di òótọ́ la ṣe fẹ́ gbé dìde.
Fún àǹfààní àwọn nǹkan tó tún yé wa, nǹkan tá à ń ṣe kò yí politics o. Àǹfààní tó wà ń bẹ̀ tàbí kó yé wa ni wípé tí ìdí pàtàkì tá a máa fi mọ̀ pé ìran Yorùbá kò ń ṣe ìran ẹrú. Tí a bá wo ilẹ̀ Yorùbá, ó ti wà tipẹ́tipẹ́ kí Nàìjíríà tó wà. Àwọn tí wọ́n kó wa jọ, jìbìtì ló fi kó wa jọ ní 1914 tí wọ́n ṣe amalgamation. Tẹ́ bá wọ ẹ̀yìn ₦100 àti wájú ẹ̀, wọ́n kọ 1914 to 2014, wọ́n kọ síbẹ̀. Orílẹ̀-èdè tá à ń pè Nàìjíríà, kò sí kan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Location 419 ní orílẹ̀-èdè tá a ti ń sanwó iná tá a tàn, tá a ń sanwó orí tí kò wúlò fún wa, ta ní a ní epo tá a tún rà ní ọ̀wọ́n. Ṣé mọ̀ pé èèyàn ń ṣe orílẹ̀-èdè, wọ́n mọ̀ mọ̀ kó wa jọ ni láti fìyà jẹ wá. Àwọn òyìnbó ẹ̀tọ́ náà lọ fi gba àwọn ìṣẹ̀ṣe lọ́wọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbà ìgbà táwọn pariwo Yorùbá Nation, wọn ò dá sí, wọn ní kò sí lè tó kàn wọ́n.
Àwọn tó wá jó níṣẹ̀ṣe gangan ni wọ́n bẹ̀rẹ̀ sí ń bájà ní ìsìn. Wọ́n ẹ̀ṣẹ̀ wá mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá gangan òun ni ọ̀nà òtítọ́ àti ìyè tí oníkálukú wa tí a lè fi rí ìrọ̀rùn. Ìgbà tí à ń ṣe gbà wọn náà fẹ́ dìtọ̀ ọmọ Yorùbá bọ̀ ní ìsìn, gbogbo wa ní ìsìn lójú wa ti rí. Ìdí tá a máa fi jà fúnra wa ni wípé àwọn ẹlòmíì wọn á tún máa sọ wá ní tá bá dá dúró pé ìyà máa jẹ wá. Ìyà ò lè jà wá Yorùbá. Tẹ bá lọ wo ayé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, owó tó pa ńlẹ̀ Yorùbá, òun ló fi kọ́ tẹlifíṣàn àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ adúláwọ̀, rédíò àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ adúláwọ̀, ilé tó ga jù ní Cocoa House tó ga jù ní West Africa, owó tí wọ́n pa ńlẹ̀ Yorùbá ni. Tẹ bá tún wá wo Wema Bank, lára Oòduà Investment ni wọ́n ní estate, gbogbo àwọn nǹkan tí a ní, Portland cement, Oòduà Investment ni. Bọ̀ wọ́n rí pé Yorùbá ó ti ń lọ síwájú lọ́ọ̀yẹ̀ mọ̀ọ́mọ̀ mọ́ àwọn ọkùnrin tó ń já wọn wálẹ̀ náà ń dìtẹ̀ Wema Bank náà tó jẹ́ kó gòkè. Wema Bank, gbogbo àwọn ọmọ Yorùbá ló yẹ ká ní àkáǹtì bẹ́ẹ̀, ló yẹ ká máa tọ́jú owó síbẹ̀, kó jẹ́ báǹkì tó jẹ́ pé òun gan ni ó máa lọ síwájú. Bọ̀ nítorí pé àwọn arábì wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá kó lọ síwájú náà ń lo agbára Fúlàní wọn. Àsìkò tí wá tó látara ká ọmọ Yorùbá ká jára wa, ká má sùn, ká má tó pé bóyá owó kan táwọn olóṣèlú máa fún wa òun ni a máa dúró de. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, mo ti ṣòṣèlú rí, bọ́ a wò pé bí a ta bá tẹ̀lé ẹgbẹ́ ẹ, ta bá tún tẹ̀lé àwọn ilé, gbogbo ẹ̀ máa da, ṣùgbọ́n pé kò sí yàtọ̀ ń bẹ̀. Nígbà tí wọ́n ń pa àwọn èèyàn tó sì gọ́vnà tó sọ̀rọ̀, tí ẹ lè yàn wá ní jẹ́ kó rí òun pé Ní ìsìn ọba tí kò láàfin ní ìsìn, gbogbo àwọn tí a sọ pé fi politics sílẹ̀ kankan, ẹ mọ, ẹ jẹ́ ká ṣe Yorùbá Nation, wọn kọ́ máa nà ẹ ṣe pé ẹ ti ń jẹ́ ọ̀rọ̀ lára wa ń sìn, ẹ ti ń fi wá ṣe ẹ̀yẹ, àfi ń ṣe yẹ̀yẹ́.
Ọba tí ń kò láàfin.
Àwa mọ̀ pé kan tó máa ṣẹlẹ̀ náà rèé, ṣùgbọ́n gbogbo àwọn ẹ ló ń dùn. Ìsìn ló wáyé kí gbogbo wa dúró, kó má jẹ́ gbà tó yẹ pé ìgbà tí Fúlàní bá wá ń pa á mọ́nú ilé, tí wọ́n bá fi ebi ń pa wọ́n, tó wọ́n ti sọ tẹ́lẹ̀, wọ́n ní kó tó kógun jà wá máa kọ́ fi ebi pa wá. Ebi náà dẹ̀ ló dẹ̀ ti ń pa wá yìí. Ọmọ Yorùbá débẹ̀ náà wọ́n jọ orí ṣe o. Torí ẹ jẹ́ káwa Yorùbá ká jí, ká má sùn. Nǹkan ta nílẹ̀ Yorùbá ó ti tó wa jẹ. Epo ibi tẹ́pọ̀ wà lẹ̀ Yorùbá, ẹyọ̀kan ní Dangote yìí rí wà, ó wà lógùn State bí wọ́n ti wà, orí wà ń bí Ogun State, at least orí wà ń bí méjì, ó wà ní Yewa, ó wà ní Waterside, wọn ò tí ì rí kankan wà. Ondo State náà ní, Lagos State ẹ̀yọ̀kan lọ́yẹ̀ rí wà nínú méjì tó wà ń bẹ̀. Torí ẹ̀ táwa Yorùbá bá dá dúró, a máa ní nǹkan tó ó máa ṣẹ́kù. Ẹ wáyé àwọn bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ ló wà, tó bá ti jáde iléèwé ó ti ríṣẹ́. Bọ́ ní ìsìn kò rí bẹ́ẹ̀ mọ́. Tá bá jáde, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì mọ̀ pé yà ń jẹ wá ń bíbẹ̀, àwọn kọ̀ pé yà ń kéré ni. Tá bá lọ Kútọ́nù bẹ́ẹ̀ tó jórílẹ̀-èdè tẹ́pà lè wọ mọ́tò lọ tó súnmọ́ wa, a máa rí pé yàtọ̀ wà gedegbe, wọn kẹ̀ nìkan ta ní. Torí ẹ̀ àsìkò ti tó fáwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ká má sùn, ká má torí ₦5,000, ₦10,000 ká tó kóra wa sí ṣòro èmi. Ṣé ń gbọ́? Ẹ má jẹ́ ká bá wọn máa dáṣà dìbò kó sebẹ̀. Ẹ jẹ́ ká dúró, ká jà fún ẹ̀tọ́ wa. Wọ́n lè a lè Yorùbá Nation kì í pọ́nwó à ń ṣe olóṣèlú o, ṣùgbọ́n tá a bá dúró, tá a bá sin ilẹ̀ Yorùbá tinútinú, tọkàntọkàn, Ọlọ́run máa lànà fún wa. Níbi tá a ro kan re sí, àmọ́ bá rí ń bẹ̀. Ibi tá a ro kan re sí, àmọ́ bá rí ń bẹ̀. Àní ṣe lásán.
Àṣẹ sọ bàbá wa ṣe.
Yes, sir.
Time ẹ̀ máa wá.
Okay, sir.
Ẹ ṣeun gan, thank you very much.
Yes, sir.
Yes, sir. Àṣẹ.
Awólọ́wọ̀ ti sọ.
Àjọ pé ó ti sọ.
Cocoa House ló ti sọ.
Oní tíyà bá jẹ àwọn ọmọ Yorùbá, wọ́n máa jà fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Iye méjì alẹ́.
Tó gbàgbà bá dọ́jà yẹn láṣẹ máa. Tó bá láyé máa.
Ẹjẹ́ a máa jà wọ́n nẹ́ẹ̀sì lọ́jà yẹn, wọ́n bá kọ̀ gọ̀kadà, ẹjẹ́ a máa ṣe lọ́ta máa fi dọ̀hún. Àwọn nẹ́ẹ̀sì ni.
Ìrìn yẹn.
Ee balo.
Wọ́n ní báyìí la máa gbà.
Ok.
Ní ká lọ tá lọ. Ká fún àwọn bàbá wa yẹn náà ní.
Ok, kò ń ṣe ọjà ibẹ̀ làwọn.
Station yẹn gangan.
Ẹjẹ́ a máa lọ station.
Ìbẹ̀nu kan tí mò ń sọ nìyẹn.
Ẹ station ìjọba tó jìnnà gan sí.
Ah, wọ́n ní ṣe station jìnnà síbí.
Ẹjẹ́ a máa ṣe lọ wíwẹ́ jí ìpele tá a ṣe bá lọ. Ó jẹ́ ká máa rẹ́sẹ̀ kò yà wá lẹ́nu tá ẹ̀sẹ̀ rìn. Mo fẹ́ tẹ́lẹ̀ ká mú láti
A máa gun machine.
Ṣé station ọjà yẹn wà?
Ẹ station. Ẹ ká gbé láti ibi Sure Success, ká gbé wá station Yàrá Haruna mọ́ station.
Ilé Haruna Ìṣọ̀lá.
Ẹ a máa gbọ́ station. Ẹ understand, a máa yí gbogbo ìtàwọn ẹlẹ́ran. Ẹni tá à ń sọ lélẹ́yìn, ẹni tá à ń sọ wípé òkìkí bá ń jà wípé kò lè
Ah, brother, ẹlẹ.
Ẹ̀gbọ́n wọn, ẹ̀gbọ́n wọn, ẹ̀gbọ́n tiwọn ló ń sọ pé kò lè.
Yorùbá ẹ kí sùúrù.
Ẹ wọ́n mọ̀ ń gbà pé ẹranko ni, àrùn bí wọ́n pè yàn ni. Ojú dọ̀tí.
Ó ń wí lágùn. Ó má bá wa. Ara wa nìyẹn o.
Lọ́dọ̀ yẹn ká gun machine o.
A ní ká gún machine ká lọ sí abẹ́ bridge station straight.
Ìyànà Haruna.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mú wo pé bí àwọn ènìyàn ṣe ń sọ̀rọ̀ pé ká
Ẹ jẹ́ a máa ṣe díẹ̀ díẹ̀ ní.
Ká ṣe ìrìn díẹ̀.
Ẹlẹ́dẹ̀ máa fẹ́ jọ yìí dára ẹlẹ́dẹ̀.
Ní ìbá wà láwùjọ
Ẹ lọ ẹ lọ jà.
Ibi tó bá wà láwùjọ Ibi tó bá wà láwùjọ táwọn Yorùbá pọ̀ tẹ̀já máa.
Ẹ jẹ́ ká lọ síta lẹ́ngbà yẹn.
Mọ́tò bá ti Kò pọn dandan kó jẹ́ ìtàlẹ̀ ẹ̀ṣẹ́ ọjà náà nìyẹn.
Station gùn jù lè lọ.
Station.
Station yẹn wà.
Ọ̀yà gbogbo ibi
Ṣé ìpẹ́ ti gbé sí láyè?
Ẹ ká lọ station.
Àwà láì bá wà láì.
Station wà o.
Ọ̀yà máa lọ sábẹ́ bíríìjì ńlá.
Ibẹ̀ náà lọ ti máa ń ṣèkọ̀ sí Ìjẹ̀bú.
Ẹ jẹ́ ká lọ station.
Ayé ọ̀bí ìdí ọjà yìí. Ṣẹlá lọ́wọ́ program.
Ó yẹ ká ṣátà, ká ṣátà, ká ṣátà.
A máa tún pẹ́ ní báyìí pé àbíbá ẹ̀ la mú
Ẹ jẹ́ ká lọ sí station ibẹ̀ gan ní gbogbo rẹ̀.
A tún lọ station yẹn straight ká
Ọ̀yá.
Ọ̀yá station. Station. Àwọn méjì. Mẹ́ta. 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 Kí ló dé? 500 mẹ́ta mẹ́ta.
Ọ̀yà ọ̀yà ọ̀yà.
Àwọn mẹ́ta báyìí.
Okay.
So à ń tẹ̀síwájú Koiki Media.
Bringing the world closer to your doorstep.
A wà nínú Ìjẹ̀bú-Igbó nípínlẹ̀ Ògùn. Ẹ wá ṣe Yorùbá Nation awareness in solidarity with àwọn tí wọ́n ṣe lọ́wọ́ ní ìlú UK lónìí tí bàbá wa Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n wà níbẹ̀ láti bá wọn wọ́de. So à ń tẹ̀síwájú wa lọ sí tó wà ní láti lọ bá àwọn èèyàn sọ̀rọ̀, láti lọ kéde Yorùbá Nation.
Ẹ ká mú inú ọjà ọgbọ̀n kan ní. Gáréjì ẹ inú ọjà ní tó gbogbo èèyàn tó ń lọ Èkó kan ibẹ̀ lọ́jà.
Hello, ṣé ẹ gbọ́ mi? Hello.
Koiki Media bringing the world closer to your doorstep. Ní báyìí a wà ní ìlú Ìjẹ̀bú-Igbó tá à ń ṣe awareness Yorùbá Nation. Ẹ kàn.
Haúsá dúró lọ́tọ̀, Ìgbò dúró, kí olúkálukú dá wà láyé ara wọn, ká máa wàhálà ipò. Bẹ́ẹ̀ ni.
Ṣó ti yá? Ẹ káàsán gbogbo ọmọ Yorùbá. A kí gbogbo orímọlúsì pátápátá. A kí àwọn orí aládé nílùú Ìjẹ̀bú-Igbó. A kí bàbá wa Gbẹ̀jẹ̀rọ̀kù. A kí gbogbo àwọn olóyè Ìjẹ̀bú-Igbó pátápátá. A kí gbogbo ní ìkàlẹ̀ wípé ẹ ṣé tẹ́ tẹ́wọ́ gbà wá, ẹ ṣé tẹ́ gbà wá lálejò. Àwa ọmọ yín náà ni àwa ọ̀rẹ́ yín. Àwa elédè àbínibí gẹ́gẹ́ bí èdè Yorùbá. A fẹ́ jẹ́ kí Yorùbá kó dá dúró. A fẹ́ kúrò nínú oko ẹrú. Gbogbo wa sọ wípé àṣẹrú mọ́. A fẹ́ gbara wa kúrò lọ́wọ́ amúnisìn. A fẹ́ yẹ kí Yorùbá dá dúró. Pípa lọ́tùn, pípa lósì, ó ti sú wa. Torí ẹ̀ ní Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ ló fi sọ wípé kí Yorùbá dá dúró, ká kúrò nínú oko ẹrú. Àwa la ní petrol, bọ̀tọ̀ owó wa náà la tún fi ra petrol. Àwa tí Yorùbá tó bá dá dúró, ebi ò lè pa wá, ìyà ò lè jẹ wá. Gbogbo nǹkan máa lọ ní wọ̀ntúnwọ̀nsì gẹ́gẹ́ bí èdè Yorùbá. Kí Yorùbá dúró, kí Ìgbò náà kó dúró, kí gbogbo wa kólúkálùkù.
Lọ sí ilé ẹ̀, kólúkálùkù lọ di ilé ẹ̀ mú. Torí ẹ̀ la fi sọ wípé kí ọmọ Yorùbá kó dá dúró. Ọmọ Yorùbá, à ń ṣe ẹrú ní ilẹ̀ bàbá yìí wa. Àwọn Haúsá, àwọn Fúlàní, wọ́n ń pa wá. Àwọn bàbá wa máa lọ sí oko láyé ìgbà yẹn. Níbi kan bí aago 2, èèyàn yìí lè lọ sí oko ní òru, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Bọ́ ní ìsìn à lè lọ mọ́. Wọ́n máa pa wá, wọ́n máa tún máa gba owó ransom lọ́wọ́ àwọn akẹ́yẹ́pá tún nílé. Tó yẹ la fi sọ wípé kí Yorùbá kó dá dúró, ká kúrò lóko ẹrú. Ó kọ́ amúnisìn yìí ti tó. Ilé wa ló ti ń kó epo, ọ̀dọ̀ wa ló ti ń rí petrol, wọ́n á tún gbé lọ sóko òkun, wọ́n á tún lọ fọ̀. Àwa náà la máa tún fowó ribiribi la máa tún fi rà á. Ó wá jẹ́ pé ọmọ alápàtà wa wá ń jẹ gbogbo ẹran. Ṣó dáa bẹ́ẹ̀? Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Àwa náà la wà nílẹ̀ Yorùbá, a máa sanwó iná, àní rí náà lò. Wọ́n máa ní pé ká sanwó omi, àní A máa tún sanwó gbogbo nǹkan, àtúwá ní rí.
Haúsá sanwó orí, ó kẹ́ ń gbowó orí.
Ṣó dáa bẹ́ẹ̀? Torí ẹ̀ náà, lórí kíni? Lórí irọ́. Gbogbo àwọn ọmọ wa, ẹ jẹ́ ká rántí ìgbà bàbá wa wó lọ́wọ́. Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ ni. Ọmọ tó bá ti já ti jáde nílé ẹ̀kọ́ ọ̀fẹ́, kó tó jáde tán, ó máa ríṣẹ́. Bọ̀ ní ìsinyìí kò rí mọ́. Gbogbo àwọn ọlọ́kadà wa, PhD ó ń ṣe ọ̀kadà. Àwọn PhD, àwọn gbogbo àwọn ọlọ́kadà wa pátápátá, gbogbo pátápátá ni wọ́n kàwé. Gbogbo pátápátá, gbogbo sàtífíkẹ́ẹ̀tì tí wọ́n ní náà nǹkan wọn ò ríṣẹ́ fi ṣe. Ẹ jọ̀ọ́, ṣó dáa bẹ́ẹ̀ náà tí kò dáa? A ní pé ká gbára wa lọ́wọ́ amúnisìn. Gbogbo nǹkan tó ń ṣe fún wa, ó ti tó gẹ̀. Tó lè dàbí sọ pé kí Yorùbá kó dá dúró. Torí ẹ̀ pé bí ò lè pa wá tá a bá dá dúró. Ẹ̀yin màmá mi, ẹ̀yin ìyá mi, àwọn olówó ti sọ, ó ní níṣẹ́ la máa jọ kígbe papọ̀. Ìyàlẹ́ lẹ́yìn ti tó, ebi ń pa wá, alómi àlè bomi, alépo àlè lépo.
Haúsá sanwó orí, wọ́n kẹ́ ń gbowó.
A tún sanwó orí. Gbogbo akọ́kọ́ là ń sanwó orí. Tá a bá rántí lọ́dún tó kọjá, ní ọdún yìí náà ni ara kóńgò gàrí 3,000 2,500 tí ò ṣẹlẹ̀ rí. Kóńgò gàrí nísìnyìí ó ti lówó ju gàrí gangan lọ. Kóńgò gàrí kókó ó tún wá ní ti gàrí lọ. Ráìsì ó ti wọ́n nísìnyìí. Ìgbà kan ráìsì àti gàrí nísìnyìí wọ́n jọ ń gbọ́wọ́ ni. Ṣé ní ẹ̀wà tá a kì í jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá à ń jẹ tẹ́pà kan máa ṣe bí nísìnyìí, gbogbo ẹ̀ níṣẹ́ lẹ̀ wá pàgọ́ tí wá wọ́n gan nísìnyìí, ẹ̀wà tí ò rẹ́ni jẹun tẹ́lẹ̀. Ẹ̀yin mọ́mì mi àti dádì mi, ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ amúnisìn. Tó lè dàbí sọ pé Yorùbá nation la fẹ́, a fẹ́ kúrò nínú oko ẹrú yìí. Ìyá yìí ti tó gẹ̀. Kọ́yẹ́ máa pa wá.
Kí ni Sponsor?
Pípa yìí ti tó gẹ́. Torí ẹ̀ ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Professor Banji Akíntóyè lẹ́nu sọ wípé Yorùbá fẹ́ dá dúró. Ní gbogbo diaspora nísìnyìí, wọ́n ṣe Yorùbá nation. Gbogbo nǹkan tá à ń ṣe nígbà ìbá nísìnyìí ni wọ́n ń ṣe lókè òkun. Lẹ́yìn náà ní tẹ́ bá kọrí fún fóònù yìí, ẹ máa rí bẹ́ẹ̀ náà ni. Ẹ̀yin daddy wa àti yín mummy wa, orí adé nìsí tí ń sùn ta o, orí adé ó ti sùn ta. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní orí adé ò kì í sùn ta. Orí adé tó bá lẹ́ẹ̀mí ara ẹ̀ lò nísìnyí, ó máa lọ gba hòtẹ́ẹ̀lì ni, ó máa sùn ta. Tó bá lọ gba ó máa gbé nù. Àwọn Fúlàní ó máa gbé orí ọba, wọ́n máa gbé adé. Torí ẹ̀ ńkọ́, ìyá yìí ti tó gẹ̀. Ẹ̀yin daddy mi àtẹ̀yin mummy mi, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ amúnisìn. Ẹ jẹ́ ká bọ́ síta, ká ní eléyìí ti tó gẹ́, àjìyà mọ́. A fẹ́ kúrò nínú oko ẹrú. Oko ẹrú tá a wà yìí, ìyá ni. Èyí Fúlàní ti pa wá tó nílẹ̀ Yorùbá, ó ti tó gẹ̀. Daddy àti mummy, ẹ jẹ́ ká jáde. Àwa la ní epo, a tún jìyà lórí epo wa. Àwa náà la lómi, a tún jìyà lórí omi wa. A tún sanwó orí. Owó orí náà kò tún gbè wá ni. Ṣé wàá dà bẹ́ẹ̀? Àwọn ọmọ wa wọ́n jáde yunifásitì. Ọdún míì ó gbowó lápò, ó fi rán ọmọ ẹ̀ jáde ní yunifásitì, ó tún jáde tán, ó fẹ́ lọ serve, ó tún fẹ́ jáde tán, wọ́n tún gbé lọ sọ́nà tó tún jìn. Pàtó bá tún débẹ̀ tán, ó tún kọ́kọ́ wọn Fúlàní, wọ́n tún mú, wọ́n gbà bí almost 200 million lọ́wọ́ wọn, wọ́n tún pa ọmọ. Ọmọ tí yẹ tún gbàwọ́ lápò tó fi lọ́mọ jáde, ìṣe kó máa jẹ owó ọmọ. Àwọn Fúlàní wọ́n tún mú, wọ́n tún pa wọ́n. Ṣé ó dà bẹ́ẹ̀? Ìyá yìí ti tó. Tó làbí sọ wípé jẹ́ ká kúrò nínú oko amúnisìn. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká jí. Ẹ̀yin ọmọ Yorùbá, ilé ti yá. Èyí tá a sì ìjọba ó ti tó gẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Èyí tá a ṣe ti tó gẹ́. Ẹ jẹ́ ká kúrò lọ́wọ́ amúnisìn.
Ẹ jẹ́ ká kúrò lọ́wọ́ amúnisìn. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká jí. Ẹ jẹ́ ká jí. Torí ẹ̀ lórí ẹ̀ nísìnyí, ẹgbẹ́ wo kan nísìnyí tó yẹ ká níjọba ní ṣàpẹ́yẹ kọ́ ṣe ìbàyẹ̀ kọ́ tàbí ṣe sí i. Gbogbo ebi ń pa wá.